Ọlámídé. Ọlámídé.
Ah, oh God. Oh God, oh God, oh God. Ah, Queen, what's your problem? No, answer me, what's your problem? Kí ni problem ẹ gan? Can't you tell me what's your problem? Ṣé kí ni reason ló máa fi jí mi? Nsọ mi, kí ni reason ló máa fi jí mi gidi gan? You shouldn't have wake me up. Ah, kó bá mọ̀ ru àlàmìlà ni wẹ́n ní jí mi. Wẹ́n máa jí mi now. Queen, I don't like it. Mo máa ti sùn mẹ́ẹ̀, ìfimílẹ̀ kí n sùn.
Ọlọ́wẹ̀ ni gbọ́nà, kò sírú àlá tí ò bá máa lá ẹ́, ìyẹn ò ní kí ebi tó pa ẹ́ sùn kó pòórá o. Ah, ah. Àlá yẹn kàn ń tọ́ka sí ni pé o ní láti mú iṣẹ́ ẹ lókùnkúndùn.
Okay Queen, sori ọ̀rọ̀ ló sọ kalẹ̀ náà, you were right about that, but n fẹ́ yẹ kó realize n sọfọ sori kí n bá mú iṣẹ́ mi náà kòkó dúdú omi sọfọ dédé rùn rí lójú àlà dédé náà lè má wá sí mu iṣẹ́ ìwọ́kọ̀ sí níbẹ̀ ni kò wá níbẹ̀ wàá mọ̀ sọfọ àà iyọ̀ ọbẹ̀ ó pọ̀, ó pọ̀ gidi gan, ó kọ́ dédé jí mi. Don't do that next time. Wọ́n tún bá ti sùn mẹ́ẹ̀, please don't wake me up.
Wo, tó bá ṣàtìmọ̀ pé ó di dandan kó tẹpá mọ́ṣẹ́ ẹ̀, ah ah, oníṣẹ́ múṣẹ́, ìwọ yọ ọ̀lẹ láàyò. Ṣé o mọ̀ pé oorun ọ̀lẹ ló ń sùn yẹn ni? O mọ̀ ni.
Queen, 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 I don't want you to talk to me.
Where go? No, I need to talk to you seriously because mi ò lè máa wẹ̀ báyìí náà. Ah ah, sórí bá ṣe lọ ń lọ sọ́dọ̀ mọ́mí lẹ́yìn lọ́la, ta ló ń tọrọ owó, ta ló ń ṣe gbogbo ẹ̀, ó ti sú èmi o. Tí o bá lójú tì, ojú ti ń tì mí. I am fed up.
Oh God, Queen, sórí dédé irun bẹ̀rẹ̀ sí mi sọ yẹ, o ti bẹ̀rẹ̀ sí mi dùn mí nítorí sọ fún àwọn ẹbí ọkọ wọn ti pè mí tẹ́lẹ̀, especially ẹ̀gbọ́n mi. Ó jẹ́ kí n realize sọ fún ẹ̀nàjọ́ ọjọ́ kan ìyàwó mi ó máa jẹ́ kí ó máa sọ̀rọ̀ sí mi. No, let me tell you something. Kó o rí sọ fọ ẹran kan ṣẹlẹ̀ àbí Bíbélì máa sọ̀rọ̀ ẹ̀hún torí tálíkà òun Ọlọ́run ṣe dá àwọn olówó. You are okay today, your grandma is okay today, your family is okay. Yẹn ò mí pé èmi gan God ma ẹni pick call me. Ẹ ṣé o dédé bùkátà rẹ̀ wà lẹ̀, ṣé o yóò yẹ kájọ kọ́kọ́ ṣe kiri ká fèsì rẹ̀? Mo mọ̀ sọ fọ very soon things is going to get better.
Agbogbogbò, jẹ́ kí gbé tíjàre ń gbé tí bùkátà bùkátà wo gan-an ni mo dà sí ẹ lágbàdá? Sọ fún mi, what are you doing for me? Kí ni kókó ẹ̀ kan pé mo fẹ́? Ṣé torí mo manage ẹ, mo manage condition ẹ? Mo jẹ́ ìsàn kan tó bá sún mi kàn gidi, mo mọ nǹkan tí máa ṣe o. Ẹ torí mo sì ń sọ ọ́n sí òun sọ òyìnbó, òun sọ èdè rárá rárá sí mi. Wo wá gbọ́ o, ìgbà wo gan ni mo wọnú bathroom tí mo sọ fún ẹ pé mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀? Kó tó di pé mo bọ́ta, o ti ń sùn, o ti ń hun. You are just a very very lazy man. Eh? Anyway, èmi ti pinnu pé màá bá ọ̀rẹ́ mi, màá bá sọ̀rọ̀ kó tiẹ̀ bá mi bẹ ọkọ ẹ̀ kí wọ́n bẹ́ẹ̀ wáṣẹ́ ní company wọn.
Excuse me, ṣé ẹ ń ṣe ọ̀rọ̀ rẹ̀ dékìníkẹ̀ ẹ ọkọ rẹ̀? Ah, no, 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 ìgbéraga rẹ̀ pọ̀. Ah, ò ní ìgbéraga jù. Ah, no, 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 no. The last time rí mi kí bọ́n bẹ́ẹ̀ ṣe kọjá náà sọ fún yẹn fẹ́ wọ supermarket mi ṣe kí yóò forí dáhùn. Ah, kí ṣẹlẹ̀? Me, I can't work under him, please. My nurse is just spread it that I can't. No, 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 I can't do that. Jẹ́ kí n lọ ṣiṣẹ́ ní àwọn bóyá assurance company àbí cornerstone company. Mi lè ṣiṣẹ́ náà under ọ èmi kẹ̀. Ìwọ gan, you too, you will not like it to work under your friends or husbands. No.
So poor man náà ti máa ń ní ego. Ẹ́ òun proud lójú ara ẹ̀ nìyẹn àbí?
Go, this is not
Ṣé nǹkan tó rí sọ sí nìyẹn? Kò sí wàhálà.
Queen, Queen.
Alátiṣe mi á máa ti ṣe ara ẹ̀.
Oh God, oh God.
Ò lówó lọ́wọ́, ò sọ pé èèyàn kan ń fi ló ń sọ̀rọ̀.
Try, try and oh, Queen.
Ẹ báwo ni mo fọlọ́wọ́ bá mi.
Ọ̀rọ̀ yìí ń pa mí lẹ́rìn ṣá. So this is the reason why you wake me up.
Ò lówó, ò ní
Is it all because of this issue you woke me up? Because mi níṣẹ́ lọ́wọ́. Kó ní ọba níṣẹ́ lọ́wọ́, okay, èmi mi satisfy ẹ̀ nílé. Kó dé náàárọ̀, kó dé lá.
o ò satisfy mi rárá o, ò satisfy mi rárá àti rárá àti rárá. Pẹ́pẹ́ èrò fẹ́ gbọ́. Ọlọ́gbẹ̀ni, o satisfy mi.
Ọ̀dà mi fẹ́ ṣiṣẹ́ mọ́, jẹ́ kí mo wo kó ṣe torí ká òun mọ́ sọ́wọ́. Ònìyàn rẹ̀ bá satisfy àyà rẹ̀ wà lánàá.
Ẹ kí ló wá fẹ́ ṣe?
Mi lè.
Ẹ wò, ẹ kú dìde o. Ọlọ́run aṣọ yín délé o. Mi ò kúkú mọ nǹkan tí ó ṣe ń sá fún mi. Torí wọ́n ní ọkọ ọmọ ẹni, ọmọ ẹni náà ló ń jẹ.
Ẹ wò mọ́ mi, ó kàn máa ń sọ fún pé ká ṣàwárí ní á ní. Ojú ń ti òun, òun ò fẹ́ kódà yẹn pé burden lòun sí àwọn family mi.
Ẹ wò mọ́mí, ẹ má bínú jọjọ lọ. Irú ìṣẹ̀lẹ̀ ń sọ̀fọ̀ ojú máa mi tì mí gan. Dédé àwọn ará tí wà láti Jẹ̀bú, àmọ́ mi tì jù gan, àná ìtìjú nítorí sọ̀fọ̀. I don't like the situation whereby it just for mama wa kí n máa béèrè gàrí níní, béèrè ráìsì lọ́la, béèrè àmàlà. Ohun dẹ bá mi ṣe yẹn, but ẹ wọ̀, ẹ ṣáà má bínú.
Kò sí ìtìjú kankan bẹ́ẹ̀, àná mi. Ọmọ mi náà ló jẹ́ ẹ̀. Nǹkan tọmọ mi bá ní, ìwọ ló ní. Nǹkan tí wọ́n bá ní, èmi ni mo ní. Kò sí wàhálà ń bẹ, kò sí yàtọ̀ ń bẹ. Ẹ jẹ́ kí n fi nǹkan kan hàn yín. Má pẹ̀ka tó tún wá wò mí o. Ẹ ti gbọ́. Wọ́n wá wá pẹ̀lú ẹ̀yìn ibi awíládé yìí o. Ṣàgùn mo sọ pé màá ṣe surprise kan fún ìta bá dé ta. Sórí mọ́tò yìí, lórúkọ mi àti lórúkọ fámílì mi, mo yọ̀ǹda ẹ̀ fún ẹ.
Oh my God, oh my God, oh my God. Baby, you don't have your own car.
I have my own car, our own car. Oh, I can, as in, oh, Ọlọ́run.
Kí ló ń dúpẹ́ lọ́wọ́
God bless you.
Nínú sèfù yẹn, ìwé mọ́tò yẹn, gbogbo ẹ̀fìtì ó wà ní.
I can't believe my eye.
You have a car
I can't believe my eye. I can ride my own car.
Oh God, I'm so happy.
What's up? Oh, Omi.
Yeah, wọ́n lè ṣe kàn wá. God bless you, my ẹgbẹ́ fún wa. Ah, ní fi ń ṣàwátì.
Ọlọ́run ó tún ṣiṣá.
Oh, this is beautiful.
Ẹ ṣe máa.
Tó pọ̀ tó pẹ́. Ẹ ṣé kí n bá ṣí gate?
Ẹ jẹ́ má sọ fún òun rán ẹ̀ṣẹ̀ bàbá.
Kò sí wàhálà.
Ta ni ó tún gbéga
O bí kò ṣe bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ wa fún?
Ọlọ́run.
Ó Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, bàbá, ẹ̀yin ni a fi ọpẹ́ àwa fún.
Oh, Father, we thank you once again. We thank you for today. We thank you for giving us yet another day. Oh, we don't know what else to say. Oh, Father, take our thanks in the name of Jesus.
Amen.
Oh, Father, we want to thank you for what you just gave us today. Hey, it's abundant blessing.
Yes.
It's a double blessing.
Yes, Father.
Oh, Father, Lord, accept our thanks in the name of Jesus.
Amen.
Ní orúkọ Jésù ni a gbàdúrà.
Àmín, àmín.
Àmín, Jésù.
Àmín lórúkọ Jésù.
Èmi tán. Èmi Ọlámídé.
Yes, ọkọ mi.
Ah, no, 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 no. In fact, jẹ́ kí n sọ̀rọ̀ ọkàn rẹ. This call for celebration.
I'm telling you, Yes, it does.
It's called for celebration. Ah, èmi Toyota Camry. I can't believe it. Kó ní ọ̀sán mi sọ fọ bí n bá jáde náà rọ̀ yìí, bí màmá wọlé padà bí ìṣẹ́jú kí ni ọ̀díjú kò lájú máa di ẹni rẹ̀ jẹ́ sọ fọ mi lóò mọ́tò máa sọ fọ irọ́ ọ̀hún. Ah, èmi baby.
Baby boo. Ṣé bóun lọ́lọ́run ti ṣe ní wẹ́rẹ́? Ah, tí ẹ máa gbọ́n ọkọ mi. Sórí bí a ṣe ń jáde lọ láàárọ̀ yìí. Tí èèyàn kan bá lóun rí iṣẹ́ fún ẹ pé táwa máa fi padà bọ́nu lé ní alẹ́ yìí. Hey, ọkọ mi, ọkọ tiẹ̀. I mean, your own car. Mọ́tò tiẹ̀ tó jẹ́ wípé orúkọ ẹ ló wà lórí ẹ̀ ló máa gbé wọnú ilé ìlàlẹ̀. Ṣé o máa believe ẹ?
Láyé láyé àti láyé. In fact, Queen, mi ò ní believe ẹ rárá àti rárá, mi máa believe ohun tó láyé àti láyé ni. Ah, ah, èmi wá di ẹni tó ń lo mọ́tò. Oh, Father, I thank you once again. I thank you for this motor.
Yes, Yes, oh, we bless your holy name.
For Toyota Camry, èmi ẹ̀mí ló kù. Olúwa ṣeun, Olúwa ṣeun.
Ọkọ mi, wá gbọ́ o, èmi ò bá ní ká farabalẹ̀, ká wá èèyàn tó máa wà trustworthy, èèyàn tó máa wà loyal, èèyàn tó dá, ká gbé mọ́tò yìí fún ọ kó tó máa fi ṣe kábúkábú, because àwọn olórí burúkú ló pọ̀ ń tà.
Yeah, darling.
Wọ́n máa lọ gbé mọ́tò fún wèrè tó jẹ́ wípé a máa parọ́ mọ́ mọ́tò. Èní ó lè ní brake fail, ọ̀la ó lè ní clutch seize, ọ̀túnla lè ní mọ́tò ọlọ́pàá ló mọ̀ ohun tóun ò fi deliver. Gbogbo ẹ̀ náà ọmọ àbá mọ́tò jẹ́ ni o.
Queen, ọ̀rọ̀ rò sọ̀kalẹ̀ kí o fi parọ́. Èmi ò fẹ́ sọ fún ẹ tẹ́lẹ̀ ni o. Èmi fẹ́ sọ fún ẹ tẹ́lẹ̀ nítorí pé sórí dédé bá a ṣe wà lọ́dọ̀ ọmọ mi yẹn, èmi fẹ́ jẹ́ kí wọ́n mọ̀ sọ fọ ọ̀rọ̀ rí má ṣe àbí irun má ṣe onínú mi. Èmi jẹ́ fẹ́ kó rí aláìsàn ọkàn mi ni o. Torí mọ́tò rẹ̀ wà ń ta yẹn, èmi máa ṣe kiri mi ní ìgbéró níyàn láti wà. I'm not going to give it to anybody nítorí sọ fọ àbọ̀ gbé fún èèyàn kan láti wà. At the end of the day, brake má bàjẹ́ nẹ́ni, oil má bàjẹ́ náà la. Torí náà ó dá kémi gangan kí n ṣe kiri kí n mọ àndúrà ẹ̀ fúnra mi. This is what I'm trying to say. I want you to get me straight. Mọ́tò rò mú níta yẹn láti ní lọ, èmi fúnra fúnra mi ni màá máa ṣe kiri, ni màá fi máa ṣe taxi.
Ẹ baby, èmi ò bá ní kàrò dáadáa o.
Lọ́nà wo?
Ah, ayé òun pẹ́ sọ̀yàn lẹ́nu. Kó tó mọ̀ ń sìn wá ní ẹ mọ̀ sí mi o ni wọ́n sọ ọkọ mi di taxi driver ni wọ́n ṣe kíní kan kíní, èmi ò dẹ̀ ní fẹ́ kó máa sọ̀sọ̀ kú sọ.
Wo queen, baby mi, jẹ́ mi jẹ́ kó realize ọkọ̀ sórí dédé àwọn lè bá má sọ̀rọ̀, jẹ́ kí wọ́n sọ̀rọ̀, ẹni rè bá sọ̀rọ̀ ẹ ṣe kiri ẹ gbá etí ẹ nítorí sọ fún dédé gbàre mi jókòó sílé kí mi lọ bí kíbi kí jẹ́ sọ fún ilé mi má sún àárọ̀ kí n má jẹun àárọ̀ sún alẹ́. Ẹ má sẹ́ni rè sọ fún kí n gbà kọ́kọ́rọ́ mọ́tò, ẹ má sọ ní sọ fún yẹ wà gbà kọ́kọ́rọ́ ọ̀kadà jọ kan jẹ́ kan sọ̀rọ̀ má sọ jọ láti ní lọ. Look at me very well, kò má máa pè mí lórúkọ kan, Ọlámídé the taxi driver. Wà wá ṣe kiri wà wá ẹ́ dìrẹ̀ sọ fún ọkọ̀ queen, Ọlámídé the taxi driver, ọkọ̀ queen. Ó yá, olórí ọkọ̀ queen yìí pé ó yá ìpè á.
Is that what you want?
Bí mo ṣe fẹ́ rí yẹn o.
Just that, Your Excellency.
Èmi rèé o.
Olamide, taxi driver, tó wà corporate, tó wà compatible, olówó orí ọkọ queen.
As in, as in, as in, as in, oh, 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 this calls for celebration. Ká tó ṣe celebration yẹn jọ ọmọrun wá ṣe. Wàá wọ bedroom lọ.
Eh, Ẹ̀gà.
You gotta take your shower. After taking your shower, you give me some meal to eat so that I can.
Eh. Fire Bado!
Baby, oh, after the rain, they play the boo, ebu, the boo.
I love you. The boo, the boo,
You say you got some body, ebu, ebu.
the boo, the boo.
Bí ìgbà bá ń gbani, ká rọ́jú o, ìgbà ṣì máa gbani.
Ẹ ká sàn o.
Ẹ jọ̀ọ́, Múlẹ́rọ̀ ni mò ń lọ.
Múlẹ́rọ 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 lọ́nà ọ̀sàlẹ̀ níbẹ̀.
Yap, yap, ní Múlẹ́rọ̀ ń báyìí.
Ẹ 1,500 wa.
Ah, 1,500. Ẹ dúró, ẹ dúró, má jẹ́ ń tàn yín. Múlẹ́rọ̀ ni mo ní mi ń lọ, kò ń ṣe Mushin ni mo ní mi ń lọ náà.
Ẹ jọ ní ẹ máa kọ́kọ́ dá mi dúró. Wọ́n yìí sọ fún packaging rẹ̀, wọ́n yìí sọ fún bá a dóore bá a dó ọkọ̀ aṣẹ owó rẹ̀ o. Packaging rẹ̀ sọ fún taxi driver rẹ̀ ní tiwọn. Ẹ má gba AC, ẹ má gba dédé náà orí rẹ̀. Kẹ́ ẹ ti gbọ́ ẹ̀hẹ́n dédé irun nìyẹn má gbà ló bọ́n ṣe mi lọ́rìn yẹn. Ẹ jọ torí Ọlọ́run rẹ̀ bá má ṣe kí wọ́n tètè sọ.
Ṣé rí, ẹ má jẹ́ ń tàn yín. Èmi gan tí mo ṣe wà, tẹ́ bá ń gbọ́ packaging, òun ni mò ń lò. Ṣe ti ń gẹ̀ tó ibi tí mò ń lọ kò jẹ́ kí bá kí mi lè gbọ́ kàrí bẹ̀. Èmi náà mọ̀ mo ṣe fẹ́ gara gbé cab lọ. No, aládàá ńlá ni àmì lákòótá ìṣe kan wọ́n bèèrè lọ́wọ́ àlọ́wọ́ mi kí n má tàn yín.
1K 1K rẹ̀ nẹ 1,500 jalẹ̀ ń rà 1,500 jalẹ̀ ń rà.
Yap, yap. Ah, mo lè rò mo sì bẹ́ẹ̀ lọ ni.
Bí ìgbà bá ń gbani, ká rọ́jú o, ìgbà ṣì máa gbani. Kó dùn, kó pọ̀, kó pẹ́, ọwọ́ Ọlọ́run ṣáà ló wà o. Ojú tó rí bí tí kò fọ́, dájúdájú ire ló máa fi rí. Ọ̀rẹ́, ó dájú ìmọ́lẹ̀ àtàn lẹ́yìn òkùnkùn biribiri.
Hello, damsel.
Ìmọ́lẹ̀ àtàn lẹ́yìn.
Oh, you look so beautiful.
Sherry, mo ṣẹ̀ṣẹ̀ wá mọ reason tí wọ́n ṣe máa ń pe àwọn onícab ní ọkọ̀ aṣẹ́wó because wọn ò lè rí fine girls kan dúró báyìí kan máa pull over láti gbé.
Ẹ wo, ẹ wo, torí Ọlọ́run, èmi ìṣọkọ̀ àṣẹwò bẹ́ẹ̀ ṣe mi wo èmi rán pé ní Bàdó, the taxi driver.
Ẹgbẹ́ inú sọ̀rọ̀ jàre, ṣáà wá jáṣẹ́ wo ni? Ẹ wọ ẹja kúrò ní bàbá èwo lẹ́jọ́ tá à ń bá wèrè irú gan ṣe.
Come on, calm down now, wọ́n kàn bá wa ṣeré ni now.
Ah ah, mi sọ fún ọ ṣe orun ẹ wá ẹjọ àkọ́kọ́ níbẹ̀ ẹjọ ibi sẹ́mi lọ.
Èmi ò rí.
Actually, à ń lọ sí school ni, à ń lọ sí lecture room.
Ẹ wò, ẹ má jẹ́ kí n parọ́, ẹ má jẹ́ kí n parọ́ tán yẹn. I'm a learner person. Mo dẹ́ sọ fún ẹ, learner person, jẹ́ kájọ ro pọ̀ kí n máa gbé ẹ fọkàn ẹ balẹ̀.
Ẹgbẹ́ nu òṣì lọ́kẹ́ gbé wa lọ síbi tẹ́ máa gbé wa lọ. Àti late fún lecture náà, ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ sí ń rojọ́ bí ẹyẹ bákà. Kí ni problem yín?
Ẹ wò, tínú ẹ wá ṣe yẹn máa jọ ẹ lójú. Ẹ bọ̀ sínú mọ́tò mi káàdì campus nínú ẹ bá nẹ orúkọ ẹ fún mi ẹ máa wọlé.
Èmi ò lọ ibì kankan. Èmi ò fẹ́ wàhálà má nìyí o. Kọ́ bá tí wọ́n wọlé tí wọ́n sábà bẹ̀rẹ̀ sí ń pariwo pàṣọ tí wọ́n bá ti mọ̀ pé ò lè sọ iye owó tó fẹ́ gbà, mi ò tẹ̀lé yín lọ síbi kankan.
Ara ṣáà kan ẹ ju àǹtí bíi ti ajá elégbọn. Ẹ wò, ẹ fọkàn ẹ balẹ̀, ẹ máa bọ̀ nu mọ́tò máa jọ ẹ méjèèjì lójú kẹ́ ẹ bá ti dọ̀hùn nínú ẹ bá nẹ ẹ mú mi.
Ẹ wo, òótọ́ ló sọ. Ẹ sọ yìí tẹ́ máa gbà ń sìn. Kó ṣe pé ẹ máa gbé adé campus, ẹ máa ní iye kan lẹ fẹ́ gbà. Ẹ mọ̀ pé ìrìn la fi bẹ̀rẹ̀ sí ká má lọ fìjà parí ẹ̀ tá bá dénú campus o.
Ìyẹn máa ṣẹlẹ̀, you are looking so beautiful. Ah, ẹ máa bọ̀ jáde. Ẹ wo, ẹ máa bọ̀. Ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé.
Ẹni tó bá jìnnà sódò ló máa pọnmi tí òru wáyé. Iṣẹ́ ṣáà ní iṣẹ́ ń jẹ́ ọmọlẹ̀ láyé ọgbà.
Ìrèké Oníbùdó ibi gbogbo ló gbà lágbára. Tá a bá lóko lọ́nà, ó dájú pé a ò ní ṣe mẹ́lẹ́. Torí tá a bá ṣe mẹ́lẹ́ ò tájá tẹran ló ń fi níṣẹ́ lẹ́yà. Iṣẹ́ níṣẹ́ ń jẹ́. Bá a débi iṣẹ́ ṣíṣe là ń ṣe. Ọmọ ọ̀lẹ láyé ó gbà. Ibi gbogbo ló gbà lágbára o. Ẹni òṣìṣẹ́ ò lówó lọ́wọ́. Ìdí iṣẹ́ ẹni láti mọ̀ ní lọ́lẹ̀. Taxi driver, corporate driver. Ìyànjú lẹ̀dá ń gbà ó, ojoojúmọ́ ló ń rẹni. Bá ò gbìyànjú bí ọ̀lẹ láàárín. Bẹ́ẹ̀ ni, ẹni òjò pa tọrùn ọ̀pá, ebi ló parun wọn. Ẹni tí kò bá lè jìyà tó kún inú wàhálà, kò má lè jẹ gbádùn ọ̀rọ̀ tó kún inú àmú. Bí àkókò bá sọ̀gì láì dáwọ́ dúró, bó pẹ́ bóyá rí nǹkan gbà
Yẹ ẹ ṣe gan ni o, ẹ
Ayé tọ̀pẹ́
lọ́wọ́ igi.
ṣe gan.
járe, mo sọ ẹ́ lẹ́ẹ̀kan sọ fún ma gbé ẹ́ débi ọkọ ẹ̀ ẹ̀ àwọn kan mi lera kan mi lera.
Ẹ wọ, ẹ jẹ́ ká kúrò mi báyìí ká máa lọ ṣe bá ṣáà ti dé sí school.
Ẹ ṣé gan.
Kíde kára ń kàn ẹ́ bí tajà ilé gbọ́n kí ìṣẹ̀lẹ̀ kí pírọ́blẹ́mù ẹ gan.
Kò ń ṣẹjọ́ yẹn o, bẹ́ ṣe rí eyín bí nǹkan tó fi ń ṣe environmental yẹn. Ẹ já lọ jọ.
Tókẹ́, take it easy pẹ̀lú máa yín náà, wọ́n ṣàǹbá wa ṣeré ni. Tó bá mọ̀ pé o ti fẹ́ máa tètè máa lọ class, máa lọ, aṣáájọ ní lecture ni.
Èló ni ká fún yín?
Ẹ wo àwọn baby baby looking sexy gẹ́gẹ́ bí mi ṣe sọ, ẹ jọ ẹ ó yẹrẹ bá wà náà ọrùn ẹnikẹ́ mú mi. Èmi mi ṣe ẹ kí n sọ̀rọ̀ ẹ má bọ́ bẹ́ẹ̀ ṣàǹgà.
Ẹ má worry, ẹ gba gbogbo ẹ̀.
Ònìyàn ń ṣe dáadáa. Ẹ jọ kí orúkọ rùn ẹ.
Ọlárúnkẹ́ lorúkọ tèmi.
Ọlárọ̀nkẹ́ rèé ya dúdú ọ̀sùn àfi bíbí dúdú ọ̀sùn. Ẹ jọ ẹ ń kọ́.
Fọlákẹ́ lórúkọ.
Fọlákẹ́ rẹ̀ rà èèyà àwọn àǹtí elégbọ̀n kọ́.
Ọlátòkẹ́ lórúkọ ẹ̀.
Tó kẹ́ dédé ẹ káyà sọ fún ọlá. Ẹ wo orúkọ tèmi gangan ń pè ní Ọlámídé the corporate taxi driver.
Kí la fẹ́ forúkọ yín ṣe?
Ọlá di mẹ́rin.
Ẹ já lọ jàre.
Ẹ jọ àǹtí wọn ní lecturer gan, tí wọn ní lecture room ni. Wọ́n tún kọ́ra.
Ẹ no, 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 bóun ṣe máa ń ṣe nìyẹn ń tiẹ̀. Ẹ dẹ̀ ṣì máa like ẹ̀gọ́ tẹ́ bá close mọ́ o.
Ẹ̀yà
Ọlọ́run ní jẹ́ eléyìí. Kí ni ìyàtọ̀ yín àtàwọn àbòkí? Ẹ já lọ náà, àbí kí ló dé gan torí Ọlọ́run?
ẹ jẹ́ ṣọ́ra, ẹ jẹ́ ṣọ́ra kó jẹ́ ọ̀rọ̀ pàṣẹ rẹ̀ má ṣe lẹ́yìn rẹ̀ ẹ kí lecturer yẹn kó má la mú àǹtí ẹ mẹ́yìn wá o.
Ẹ já lọ jàre.
Kó bá.
See now.
So uncle mi mọ̀ bóyá ẹ lè wá máa gbé wa láti ilé wa sí school, a máa fún yín lówó ní every month end.
Yeah.
Eléyìí máa gbé èmi. Ọlọ́run máa jẹ́. Ẹ já lọ o.
But his car is okay, ó ní AC, everything wà okay now.
Ok, mo ti gbọ́ o.
Come on, Tókẹ́. Ẹ̀hẹ́n, sọ bí mo ṣe ń sọ lọ, ẹ wá máa gbé wa, máa fún yín lówó at the end of the month.
Tókẹ́, stop now.
Ṣó wà okay?
Èsì problem, ẹ jẹ́ kí n fún ẹ ní nọ́mbà mi.
All right, okay.
Ok, èdè òṣì náà ló máa sọ.
0802940880209.
So máa text address ilé sí yín, so ẹ máa gbé wa lọ́la, ṣe ti gbọ́.
Ti gbaṣẹ́ tán.
Ọ̀rọ̀ àwa náà rọ̀ mọ́ àwa náà sọ̀mọ́ àwa náà lẹ́sìn gbàrí sọ̀rọ̀ kí n wà kí n wà.
Ilé ìta ni ẹ wá ajá ló máa bù yín jẹ.
Ẹ pa bútùdé o, dédé náà retí lọ.
Ẹ bọ́ ṣe rí etí wọn bí abẹ̀bẹ̀ ibo. Ẹ já lọ jàre.
Ibi gbogbo ló gbà lágbára o. Ẹni òṣìṣẹ́ ò lówó lọ́wọ́.
Ẹ wo lẹ́kítọ́rà.
Ìdí iṣẹ́ ẹni láti mọ̀ ní lọ́lẹ̀. Taxi driver, corporate driver. Ìyànjú lẹ̀dá ń gbà ó, ojoojúmọ́ ló ń rẹni. Bá ò gbìyànjú bí ọ̀lẹ láàárín. Bẹ́ẹ̀
Ẹ kúlé o. Ah, Ọlọ́run. Ah. Ọ̀rẹ́ bọ̀dí o. Ah, ń dàbí sọ wọ́n yìí ńlá lagi. Nánà ìlagi. Ọ̀rọ̀ driving èyí sí o. Ọlọ́run á ṣàánú mi. Ọ̀rọ̀ owó kọ́pa o. Ah. Dandan ni kú o. Ìyá lówó.
Ẹ káàbọ̀.
Ah. Yẹ.
Ẹ pẹ̀lẹ́.
Bóòlù.
Gbogbo bẹ ṣe ń ṣe ha ó rẹ bọ́ọ̀dì gbogbo ẹ̀ pátápátá ni mò ń gbọ́ nílé. Ọkọ mi, dandan ni kú o, bóyá lówó. Ó ní láti take it easy o. Ah, gbogbo jọ̀ọ́jọ̀ ń kókò lálàá ara ló ń fàbọ̀ sí i. Ẹ̀mí iṣẹ́ dẹ̀ gùn ju tèèyàn lọ. You need to take it easy.
Wo mo ti gbọ́ dédé ọ̀run sọ. Sórí Queen, you are right. Sórí dandan rówó, mo dẹ́ mọ̀ sọ fọ́ dandan rí kú náà. Nítorí sọ fọ́ bí mo ṣe wà ẹ̀, you can look at me. Mo ṣì jẹ́, mo ṣì young and jẹ́ kí n ṣe kiri, jẹ́ kí n ṣiṣẹ́, egun ṣì wà lápá mi and this is the time for me to work.
Àbí ìgbọ́.
Baby, just take it easy. Mo dẹ̀ ti bá ẹ sọ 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 sọ. O ò gbà. Mo ní kó wá èèyàn kan tẹ́ jíjọ mo máa ṣe shift. At least tóun bá ṣe morning, ìwọ lè ṣe night. Wọ́n máa fi gbogbo àárọ̀ yẹn wọ́n máa fi sinmi. Then the next day tó bá ṣe morning, ẹ máa bọ́ ṣe máa ṣe síra wọn so that you can rest.
Mo ti gbọ́. Sórí ẹ kò ní ọ̀rọ̀ ra mi sọ ilẹ̀ yẹn ń ṣàkókò rè má sọ fọ má wọ ọ̀nà kan rè má bá mi má ṣe shift o. It can possible nítorí sọ fọ moment rìm jáde náà rọ̀ yìí ní ọwọ́ bí 12 wọn àyìn bọ̀ ọ́n ladies kan pàdé. Mo dẹ́ gbé wọn dé school, wọn dẹ́ jẹ́ kí n realize ọ̀fọ̀ kí wọ́n àbọ̀ wọn máa ṣiṣẹ́ ní Monday to Friday, even every month àwọn máa ṣe kiri, àwọn máa fún mi lówó. Mo dẹ́ rí sọ fọ at least the money they are going to be paying me is going to be okay, and I was like let me ṣe kiri jẹ́ kí n gba job yẹn fi sọ mo kọ ẹ ṣe àkókò yìí má sọ fọ kí n gbé iṣẹ́ ìròyìn àbí ká máa ṣe shift kí n máa sùn nàárọ̀ kọ́nà kan máa gbé náà sàn. At the end of the day wọn á bọ́ mọ́tò yẹn jẹ́ mọ́ mi lọ́wọ́. I don't do that and I will never do that. Wo mo ṣì ní egun sì nàrà mi and the blood ó sì mìíràn nàrà mi dáadáa, mo sì lè ṣiṣẹ́, mo sì lè wá mọ́tò. Ẹ wo mọ́nà bébí máa jẹun, wọ́n náà dẹ̀ máa jẹun. Ẹ princess mi kan jáde.
Àwọn má ti sùn tí ẹ o.
Ẹ kó ń dẹ̀ jẹ.
Mo ṣe indomie fún.
Kò bá mi bóyá noodles yẹn náà rò má ṣe ré mi kájọ jẹ jáde.
Mo baby bo kò sí nǹkan kan mọ́nu lé. I'm telling you, kódà indomie tí mo sè fún mo lọ yá owó lọ́wọ́ mọ́mì Bísí tí mo fi ra noodles yẹn fún ni o. There's nothing. Èmi tí mo pé tó bá ń bọ̀ wàá ra bread àti suya wa àjíjọ jẹ because bí mo ṣe wà yìí, ebi ń pa ẹ̀mí gan.
Mi tẹ yín gbàgbé kí n sọ rẹ mọ́tò yẹn ò fún mi ní problem gan nínú.
Ìyá.
Ìta yẹ kọ́ ń pè náà tún ẹ absorber máa change o, oil brake yẹn ti tán o, 7,500. Àwọn owó change rẹ̀ kù ìyẹn ní inú save ìlàmú wa bóyá kó fi yẹn wà rán àwọn máa jẹ kó tó lè sọ fún èmi náà máa jáde padà nírọ̀lẹ́. Ọwọ́ save yẹn kò ṣe ọwọ́ save wà wà tí nínú ìtòsí. Ṣe ọ mo ti gbọ́ ṣe jíra àná kú mọ́tò yẹn ó fún mi ní problem gan nínú káàbẹ̀ pé táyé wá ṣe ìrànkan tó máa sọ fọ.
Owó rèé. Foreign currency for that matter. Ah, ṣé bọ́mọkùnrin lòun ò lówó lọ́wọ́ ni? Ibo ló wá ti rí àdúrà owó yìí? Dollars. Dollars. Tó pọ̀ tó yìí. Ṣé kìí ṣe pé Ọlámídé ti ní skeleton ní cupboard ẹ̀? Ọkùnrin. Ọkùnrin. Ah! Ọmọkùnrin yà sọ tó ti rí gbogbo àdúrà owó lé ní.
O ti rí inú bẹ́ẹ̀.
Bàdó. Mr. Ọlámídé, ọkọ aṣẹ́wó. Ṣùgbọ́n ló ní kò sówó ọkọ lọ́wọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ ti rí pọ́ńsítà rẹ̀.
Hey, don't ask me that stupid question. Ó ti ń fi nǹkan pamọ́ fún mi. Ṣé bó sọ fún mi pé òlówó ni? Wàá dúró owó tí mo bá nu mọ́tò ẹ̀.
$100 rèé.
Ibo ló tí ì dé òtẹ̀ tí ní kankan ti bẹ̀rẹ̀ sí máa fi nǹkan pamọ́ fún mi? Dollars for that matter. Ibo ni o ti rí owó yìí?
Wò Queen, jókòó jókòó kí n ṣàlàyé rẹ̀.
Ìjókòó mi ti báwo?
Dúró
Mo jẹ́ ìwà lórí ìdúró, mo ń gbọ́ ẹ̀.
Inú mọ́tò rò ti kókó ní.
Ẹ ìsàlẹ̀ mọ́tò ní abẹ́ mọ́tò ni.
Iṣẹ́ mo ti gẹ́tì rẹ̀ náà. Tó sọ fún ọ̀nà wà rọrùn jáde yẹn, mo gba ọ̀nà airport, mo dẹ́ gbé ọ̀nà kan rẹ̀ ṣe kiri léṣe ìdí láti ìlú Amẹ́ríkà. Òun rè má gbàgbé owó ìsinmi mọ́tò mi. Ẹ̀hẹ́n kíní brown room fi gbé sínú room gbé dání iwájú city yẹn rò ti rí lórí city òun à ẹni yẹn ló gbàgbé ẹ̀ náà. Mo ṣe gbé kí máa gbóhùn lọ sí nọ́mbà 4 Gbadé Gẹ̀ṣin, ibẹ̀ ni mo ti la drop rẹ̀.
Ẹ̀rù sì bà mí o, torí ẹ̀yin ọkùnrin ò lè trust yín.
No, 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 I don't do that. I don't lie.
Mo fẹ́ ní ìgbà tó wò òde, mo bẹ́ẹ̀ jíṣẹ́, mo bẹ́ẹ̀ jìyà. O bóyá owó ti wá dé stylishly ní wá fi máa fi pamọ́ fún mi, ẹ̀rù ti bà mí gan-an.
Ah, mo ṣe máa pààrọ̀.
Ọ̀yà mi tiẹ̀ já o, ò tó bá wá jẹ́ bẹ́ẹ̀ ni ọkùnrin. Àmọ́ sweetheart, èmi ò bá ní owó yìí ò ká wá bá ṣe máa dá padà fún ẹni tó gbàgbé sùn mọ́tò ẹ̀. You know you have to be a good citizen of Nigeria.
Queen, you are right about that, but irun ìṣẹ̀lẹ̀ ní sọ fún mi ní nọ́mbà ẹ̀ ní ẹ̀ náwó. Torí sọ bí mo ṣe pick rẹ̀ ní airport wa, mo drop ẹ̀ sí nọ́mbà 14 Gbadé Gẹ̀ṣin Street.
Ìbò ní oníbi tó drop ẹni náà sí, so wàá kọ̀ lọ síbẹ̀, wàá lọ wàá describe ẹ̀.
Mi ò sọ fún ilé yẹn rò ń gbé.
Ẹ mọ̀ mọ́ ọ̀bọ̀ tó bá débẹ̀, tó bá ṣàlàyé fún wọn, tó bá dẹ̀ describe ẹni náà fún anybody tó bá bá ń bẹ̀, wọ́n á lè help ṣùgbọ́n.
Jẹ́ ká ṣe àì. Ìrún amájẹ̀rẹ̀ àṣìmù wa $100 rẹ̀ ìwọ la change yìí.
Ele ẹ̀hẹ̀n change ẹ̀kọ́ ká ṣe kiri ká fi wá.
Ṣé tá a bá mú $100 sí, ṣé kò jẹ́?
Ilé máa dá rẹ̀ padà sọ́dọ̀ rẹ̀.
Ṣé kò ní mọ̀?
Ẹ ò ṣe máa mọ̀ nínú adúlé owó rẹ̀ pọ̀tò rẹ̀ àrè. Ìwọ ti la fi change lọ́dọ̀ mi láàmì sábò.
Ọlọ́run ṣàmì ìbínú sí i. A kò adá púpọ̀ mẹ́fà.
Ẹ nà.
Jẹ́ ń sáré lọ change.
All right.
Náà lọ gbé àgbà.
Ẹ ok.
Tọ́lọ́ bá fẹ́ gbà fún yàn báyìí, kékeré ni o.
Kí ló rí?
Jọ ǹjẹ́ o ló ti rí bọ̀dà Ọlámídé gbẹ̀yìn?
Ọlámídé. Ọlámídé ò ṣé bàdùn tó kàn.
Bàdó kọ́ ẹ̀gbọ́n Ọlámídé tó ń gbé súwìtì wá mi báyìí.
Ọlámídé tó ń lọ. Ó mi ò mọ Ọlámídé tó ń sọ, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni kò sọ.
Ọlámídé tó sẹ́ńjọ́ kan tó wá bí tí ò mọ̀ bó ṣe jẹ́ sí mi.
Wọ́n ti mọ̀. Ọ̀bọ tó máa ń sọ̀jọ̀ tó kó jẹ̀bù sóhun yẹn.
Ẹ̀gbọ́n ti wá òkè ń sìn. You know, when you are in church and pastor raise the son that Baba God o, pick my call o, èmi náà fire arrange o. And God has picked Bọ̀dá Ìjẹ̀bú call now.
Gbàgbé òṣì owó lórí jẹ̀bù kan tó pík yẹn kò lè lówó.
Wọ́n bí ilé tó ń gbé tẹ́lẹ̀ yẹn wọ́n tó ṣe ni wọ́n wá rà pa wọ́n wo. They call the place pass.
Ẹ káàsán. Ẹ káàsán, ẹ káàsán.
Ah, aunty ẹ rárá ma.
Ṣẹ́wà, mo fẹ́ card ẹ salad.
Bọ̀bọ́ yìí ti lọ ṣoògùn owó, ti lọ sílùú bóun jẹ̀bú ṣe máa ń ṣe nìyẹn.
Ọgbẹ́jẹ́ mẹ́ta irúgbọ́n yín tásẹ̀rẹ́.
Ìyẹn Ọlámídé yẹn náà. Ọlámídé yẹn náà. Kò máa sẹ́ni tó lè dá fún un. Ọlọ́run jọ pé mi ò gbà fún jọ yẹn. Ogún owó yìí ti pọ̀ jù. Ogún owó ti bá tiẹ̀ jẹ́.
1,000.
1K.
Jẹ̀bú sọ jẹ̀bú yẹn.
Ẹ rà mà.
Máa mi Ọlọ́run máa jọ pé mi ò gbà.
1K.
Yẹ́ sọ tẹ́nu mi ò ṣe eré. Láti sọ màmá máa sọ̀rọ̀ mo ya rèrè yẹn.
Ṣé máa ń há màbí?
Rárá, ẹ má worry.
Ok, ẹ bá ń kí ẹ̀gbọ́n o.
Ó ti lọ ṣoògùn owó.
Màá lọ hán lé.
Ń gbé kí sọ̀rọ̀ mo ya rèrè.
Ẹ bá ń kí àwọn ẹ̀gbọ́n.
Ọkùnrin láìpẹ́ ọ̀ tó sì mi yẹn. Kọ́ ni mo pé jẹ́ kí sọ̀rọ̀ ṣe eré ni. Láti sọ̀rọ̀ máa sọ̀rọ̀ mọ́ mi láìpẹ́. Jẹ́ kí sọ tẹ́nu mi.
Orí òpè o mọ̀ pé ìyàwó ẹ̀gbọ́n Ìjẹ̀bú lọ yẹn ni.
Kí ni? Jáwọlé nìyẹn.
Ẹ náà kí ló ṣe é?
Jáwọlé nìyẹn.
Òráwọ̀ àwọ̀ owó lára ẹ̀ ni.
Ẹ̀yìn kí wàá ló kọ́ mi pẹ̀lú yẹn náà. Kó náà bọ́ pẹ̀sọ̀ kọ́ yẹn ṣoògùn owó mọ́. Ògùn owó lọ ṣọjọ́ náà ni.
Okay, I know who you are.
Kí ni?
Mo mọ irú èèyàn tó jẹ́.
Ta ló wù
Wo bí anytime bá fẹ́ kó wá kí mi, màmá bí falẹ́rè, should you come or not?
ó ṣe bí gọ́ọ̀gù. Wàá tẹ gọ́ọ̀gù bàbá bí gọ́ọ̀gù lérè.
Say there enough of argument. Let's go inside. Let's go, let's go. Let's go inside. Let's go.
Kí tí mo kí ti gbà fún ìjọ yẹn.
Gbà fún àbórí òpè, gbà fún tani.
Ìjẹ̀bú ni.
Gbà fún Jẹ̀bú. Ṣé epo wọ wèrè?
Ẹ jẹ́ ẹ mẹ́jọ dé mi o. Ẹ mẹ́jọ dé mi. Ṣé ẹ ti gbọ́? Ẹ gbìyànjú àti dúró dé mi. Ọ ǹjẹ́ èmi náà máa tún jáde nílé náà. Hello, darling. Hello, darling. What's up? How was tonight?
Fine, thank you.
You look so beautiful. Ìyàwó mi àtàtà. Yeah. And I'm set for work. I have to go, you know. Ojúmọ́ sọ obìnrin ni ọtí ń jẹ́, òun náà ń pè ní iṣẹ́ àjẹ́. I have to go to my work.
Bẹ́ẹ̀ni. Ó yá, wàá tètè wá máa lọ. Oúnjẹ yìí. Torí eré tiẹ̀ náà ni mò ń sá látìgbà tí mo ti jí.
Yeah.
Ọkọ mi, nǹkan tí o máa jẹ ló ń wà lọ o. Lágbára Ọlọ́run, ò ní pàdé nǹkan tó máa jẹ o.
Àmín.
Ò ní ṣìyàn gbé o.
Àmín.
Ẹni tó máa kú lénìí lọ́la kò ní wọ mọ́tò ẹ̀ lórúkọ Jésù.
Àmín.
Ọlọ́run wá túbọ̀ máa pa àlọ́ ẹ̀ àti àbọ̀ mọ́ lórúkọ Jésù.
Àmín. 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 Ah, that's why you're darling. I love you so much.
I love you too.
Jẹ́ kí èmi náà tètè máa tẹ̀síwájú. Aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ o. Aya rere. Jẹ́ kí ọkọ tètè lọ.
Ah, darling, you want to kiss me?
Oh, darling, I'm sorry about that.
Mwah, mwah, mwah. I love you.
Bye, love you.
Bye. Oh, right.
Hello Ọlámídé, níbo ló wà? Jọ̀ọ́ torí Ọlọ́run tètè máa bọ̀, mo ní appointment báyìí báyìí báyìí, jọ̀ọ́ torí Ọlọ́run. Ok, ẹ mú wa lẹ́nu gate, mú wa lẹ́nu gate ẹ. Ok.
Ẹ àǹtí ilé ìwé ẹjọ́ torí Ọlọ́run ẹ má bínú. I'm very very sorry. Ẹ jọ̀ọ́ àǹtí akẹ́ má bínú ó dáa èmi náà fọrún wọn. Á mú fọrún ẹ kutukutu ẹ jẹ́ má bínú ẹ jẹ́ ká lọ. Ẹ jẹ́ ká lọ.
Ọlámídé, mo like ẹ tó. Tí mo dẹ̀ sọ fẹ́ pé ibi tí mo lọ wà very very important, já lọ.
Ẹ má bínú ẹ jẹ́ ká lọ. Ah, ẹ dùn ń bọ̀. Hello. Kẹ́wì. Mo ní Alárẹ́pẹ́ junction. Ṣé mọ́ Alárapé ẹ ní junction yìí gángan ni mi fẹ́ gbóníyàn níbẹ̀. Ẹ wọ́n ti rẹ́dì. Ẹ mẹ́tẹ̀ẹ̀ta ti ṣe tán. Ha ẹ ṣé kí n máa bọ̀ nàyà àbí kí n bá ṣe tán? Rónkẹ́ ńkọ́? Àǹtí Fọlákẹ́ náà ti ṣe tán. Wọ́n ti kó pàwọ́dà wọn. Ayé. Ẹ ok, mo mọ̀rún má ṣe no, I know what to do. Ẹ mẹ́bìnrin mo I know what to do. Ẹ jọ torí Ọlọ́run.
Já lọ, já lọ, já lọ.
Jọ mẹ́bìnrin à ń lè lọ nítorí sọ̀fọ̀ ọ̀rọ̀ kan ti ṣẹlẹ̀ o. Ẹ máa bẹ́ pé ọ̀nìyàn náà dọ̀ ẹni ní káàbù ń lè gbé ẹ lọ nítorí sọ̀fọ̀ bí tíìmù náà wà very very important ṣó gbọ́jọ́.
Ọlámídé, má ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ní báyé ẹ̀jẹ̀, jọ̀ọ́ torí Ọlọ́run.
Àmì ń lè gbẹ́jọ ẹ Mr.
Ọlámídé,
Ọlátúnjí. Jọ àǹtí ọkàn dúró díẹ̀ ní kọ́ńtì pé Alárèwé junction yẹn kó wá gbé wọn jọ mò ń lọ́ọ́ bí ṣe jọ wá gbé wọn níbẹ̀ jọ.
Ọlámídé.
Àbí ò ti gbàgbé wá síbí bàṣà? Àbí látẹ̀ẹ̀kan?
Oh, I'm very sorry. I'm really sorry.
Keep quiet! Kí ló dé? Ẹ dá dúró síbí látẹ̀ẹ̀kan, ẹ wá débi ẹ wá ń sọ òyìnbó òṣì kó dà náà.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ tán nítorí sọ fún ìrìn ìṣẹ̀lẹ̀ sọ fún and the rules and regulation of the Lagos State Governor Ambode òun rẹ̀ jẹ́ ká mọ̀ sọ fún when you're driving you don't receive a call. Àmì dẹ̀ na earpiece máa ń lò. Ẹ jọ̀ọ́, I'm very sorry. Ẹ má bínú tó lọ́lọ́run. All the ladies in the building, I'm very sorry.
Ẹgbẹ́ ni òṣìṣẹ́ òun òyìnbó òṣìwò lẹ́tì ẹ̀ máa sọ náà. Kí ló tẹ̀ máa ń ṣe yín gan-an? Ṣé kó lé ojú kòkòrò ló fẹ́ pa yín? Ṣé dandan pé ilẹ̀ máa gbé wa ni? Tí a bá ti mọ̀ pé ilẹ̀ wa gbé wa, ẹ̀rọ ẹlòmíì pé kó wá pick wa up. Ẹ máa dé ibẹ̀ máa sọ jẹ̀bú òṣì. Kábàárí tó ẹ máa wọ́ wọlé bẹ́ẹ̀ tó jẹ́ number 7. Ẹ jẹ́ kó rí yín pé o, ó lé ojú kòkòrò tó fẹ́ pa yín, òun náà ló máa pa yín. Dandan pé kí gbogbo owó tó afẹ́fẹ́ fún yín kókó dọ́wọ́ yín ni.
Bọ ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí n purọ́ tó nítorí sọ fún ẹni rèmi lágbe náà ẹ customer dáadáa ń ra ẹyin mi dẹ́jà alẹ́ ní ìta alẹ́ wa òun round about mi sọ fún ẹ bẹ́ẹ̀ ṣe ń pè mí lè pick up. Ẹ jọ̀ọ́, ẹ má bínú dídí ẹni rè customer dáadáa, ẹ má bínú. Sister Ronke Tókẹ́ Afọlákẹ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ó wà lára yín, ẹ̀yin oníranù òṣì olè olójú kòkòrò.
Sister Ronke.
Ẹ̀gbọ́n Ọlámídé, ẹ̀yin lẹ rójú ráyè tẹ̀ ń bẹ Tókẹ́. Tókẹ́, kí ni problem ẹ̀? Mo ti sọ fún yín pé tó bá ti lè dúró de máa yìí, lọ gbé cab now.
Excuse me.
But Tókẹ́, kí ló dé náà? Kí ló ṣẹlẹ̀ náà? Why tó take it personal? Ó ti bẹ̀ wá náà pé ká má bínú, kí ló tún fẹ́ lẹ́yìn ẹ̀bẹ̀ tó bẹ̀ wá?
Ẹ Sister Ronke, Sister Fọlákẹ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jẹ́ kí n bẹ àwọn ọ̀nà tó nítorí sọ fún yé mi wọn wà. Ẹ Sister Tókẹ́, ẹ má bínú. Ọmọ yé mi ajiun ọmọ olùkóso àtọ ọmọ olùsọ̀lọ́ ní kọ̀m̀pìlìjà ọmọ rẹ̀ gbénú gbogbo ẹ̀nà rẹ̀ gbé ọ̀nà kó bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ gbé ọmọ dání ọ̀dání kéke.
Ọlọ́run á sọ yín lọ́mọ olúkòso.
Bóyá ń wọ́n ṣe mí sọ ọmọ gẹ̀gẹ̀ tèmi yé mi o, ń wọ́n ṣe mí sọ ọmọ gẹ̀gẹ̀.
Hello, shall we?
Shall we go? Shall we move? All movement, movement. Ṣé mi lè tẹ̀sí rẹ̀ mú ẹjọ́?
Ẹgbẹ́ kò ní ìdóyè pé gbórí kẹtì bọ́nú kọ̀. Ẹgbẹ́ bọ́ ta jàre.
Ẹ má bínú, mọ́tò ti ń ta, let's go. Ẹ má bínú, let's go.
Ibi gbogbo ló gbà lágbára o.
Nonsense.
Ẹ bá dùn ọkọ̀ ṣẹ́wó. Ẹni òṣìṣẹ́ olówó lọ́wọ́.
A ní kí òun sọ̀rọ̀ wọn nígbà kí wọ́n sọ̀rọ̀ wọn máa support ẹ̀. Sẹ́yìn ajá lọ.
Ìdí iṣẹ́ ẹni láti mọ̀ ní lọ́lẹ̀. Ẹ bá dùn ọkọ̀ ṣẹ́wó. Taxi driver, corporate driver. Ẹ bá dùn ọkọ̀ ṣẹ́wó. Ìyànjú lẹ̀dá ń gbà ó, ojoojúmọ́ ló
August business of Àríkẹ́ Démiládé.
Ọkọ Ọlámídé.
Bó o ní? O bá kọjọ́ mẹ́ta kẹ. Ṣé o wà pa about everything? Àwọn tún lé ńkọ́?
Wọ́n wà.
What of mommy?
Àwọn náà wà òkè.
Ṣé ní náà mi lọ?
Wọ́n wà.
August visitor ló máa ṣe rẹ̀ ní kẹ́ wíṣọ̀ ní sọ̀fọ̀ ń bọ̀.
Ìyá mi àti Sámi sọ̀rọ̀ kan náà ní pé kí n wá jí ra wọn láàárọ̀, mo ṣe sáré jí wá.
All right, òun náà ó ṣì wà lórí bẹ́ẹ̀dì wọ́n ṣàrè máa jí. Ẹ kóra máa lọ, èmi ti ń lọ sí ibi iṣẹ́ rẹ̀ yẹn. I have to work. You know, dákó ní òṣìṣẹ́. Manage 20,000 yẹn.
Bẹ́ẹ̀ni tí. Thank you very much, sir.
Bó ṣe máa jẹ́ rẹ̀ yẹn.
Kẹ́ take care ara yín.
All right, now, go take care.
Ibi gbogbo ló gbà lágbára o. Ẹ bá dùn ọkọ̀ ṣẹ́wó. Ẹni òṣìṣẹ́ ò lówó lọ́wọ́. Ẹ bá dùn ọkọ̀ ṣẹ́wó. Ìdí iṣẹ́ ẹni láti mọ̀ ní lọ́lẹ̀. Ẹ bá dùn ọkọ̀ ṣẹ́wó. Taxi driver, corporate driver. Ẹ bá dùn ọkọ̀ ṣẹ́wó. Ìyànjú lẹ̀dá ń gbà ó, ojoojúmọ́ ló ń rẹni. Bá ò gbìyànjú bí ọ̀lẹ láàárín. Bẹ́ẹ̀ ni, ẹni òjò pa tọrùn ọ̀pá, ebi ló parun wọn. Ẹni tí kò bá lè jìyà tó kún inú wàhálà, kò má lè jẹ gbádùn ọ̀rọ̀ tó kún inú àmú. Bí àkókò bá sọ̀gì láì dáwọ́ dúró, bó pẹ́ bóyá rí nǹkan gbà lọ́wọ́ igi.
Sister Tọ́pẹ́ Tọ́pẹ́.
Ẹ káàsán sá o.
Oh, bless you.
Mo wà ẹ kújọ́ mẹ́ta.
You're not looking bad.
You are not bad too.
Ẹ jọ̀ọ́, ṣé mo bọ́ wọn lé?
Àlàáfíà ló wà wọ́n wà lé.
Wọ́n wà lé. Kẹ́ take care.
Bẹ́ẹ̀ ni sà. Ẹ káàbọ̀, you are welcome.
Bye.
Ibi gbogbo ló gbà lágbára o. Ẹ bá dùn ọkọ̀ ṣẹ́wó. Ẹni òṣìṣẹ́ ò lówó lọ́wọ́. Ẹ bá dùn ọkọ̀ ṣẹ́wó.
Ṣé ìpípù yóò ní jáde ni?
Èmi ti ṣe tán tẹ̀lé. Tó kálukú tó dà níbi.
Ah, Tókẹ́ yìí náà ni.
In fact, mo tẹ́tí pé Ọlámídé ń sin Ọlọ́run ti lọ.
The taxi driver yẹn.
Yes.
Wọ́n bínú pé mo keep you waiting.
I trust you, but you're not looking bad.
Ṣẹ́ṣọ̀.
Oh yeah, you look good. Hottie, hottie.
Ẹ̀yin ọmọ uni, mo gbọ́ information nínú rédíò, ṣé ilẹ̀ ń fa?
Uni. Nation. Radio. Àwa ò kí ń fa nǹkan kan, ìwé làwa ń kà.
Oh, wow. You look so beautiful.
Thank you.
You look so marvelous. You look so tantalizing. You look like one of my friends. His name is Jackson. He do, oh, yeah, yeah. Oh, I like that hair. Oh, wow. Wow. Ọfọlákẹ́, ọmọ you look mwah.
Òun rèé o, Ọlámídé. Ọlámídé o, the dietary driver. Ẹ wo, ẹ wò, mo fọrún ẹ jáde, mo fọ kutukutu ẹ méjèèjì ẹ jẹ́ tú ẹ láìpẹ́ láìpẹ́ o dédé ṣe mí ṣe kí ẹ mọ̀ ẹ rìn fọ irun jù mo ṣe bá rí eyín. Ẹ jẹ́ ká máa lọ jáde.
Àwọn wo ló ń bá wí?
Ẹ jọ èmi bọ̀ nìkan ní wí mi bọ̀ nìyàn mi dẹ̀ máa darúkọ tó kẹ́ mi darúkọ run ẹ pẹ́tẹ́pẹ́tẹ́ rọrọ mi ẹni rìbá tiẹ̀ rìbá tábà rì kó tábà.
Alábòsí òṣì.
Ẹ jẹ́ ká lọ jáde.
Ọlọ́run ló mú nǹkan tẹ́yìn àti Tókẹ́ ìgbọ́n gbà lọ́ra because kò tiẹ̀ yé mi.
Ó jẹ́ má dá sọ̀rọ̀ wọn. Ṣòro àwọn méjèèjì bọ́n ṣe wà yẹn, wọ́n jí fúnra wọn tó ṣe pé wọ́n kàn máa ń pretend ni o, wọ́n love ara wọn gan.
Tani àti tani? Èmi àti eléyìí. Ló máa jẹ.
Èmi ni ẹ mú nátòkè sọ fún èmi àti eléyìí. Ìyẹn ní kẹ́ máa sọ ọmọ ọmọ sọ ní gbòòrò òun rèé o, òun rèé o, òun rèé o, òun rèé. Ó yà Ọlámídé ní taxi driver, ọkọ̀ aṣẹ́wó, ọmọ rẹ̀ máa ń gbé kákàkiri ẹni bá sọ fún òun rí mi, èmi gan ṣe kiri mi rí ẹni yẹn. Sọ ẹ wo ẹ fún mi rí inú máa mú jáde kí n ṣe kí n dáhùn sáyà ká tó máa ṣe kiri ká máa lọ.
Ẹ wo ibi táwọn ló lè ní pọ̀ gan-an, so kò sáyè fún yẹn sìn.
Ẹ jẹ́ ká tètè lọ. Ẹ má jẹ́ kí n ẹjọ́ ṣé mi ṣe mú un dán. Ẹ jẹ́ ká lọ jáde. You know what I'm talking about. You guys are ẹ jẹ́ kí n bá dán, ẹ jẹ́ ká dára ẹjọ́ yà. Ọ ó jẹ́ kó yẹ náà.
Ẹ lè mú nǹkan kan. Ah ah. Wọ́n ní kò dáa kéèyàn máa mutí kó tún máa drive. It's not good to drink and drive.
Ẹ jẹ́ ká lọ. Meaning o lè mú nǹkan tó bá fẹ́ mú tàbá ti dé, but right now o lè mú ẹni.
Tọ̀dọ̀ wọn yẹn ṣáà máa ń yàtọ̀, mo ti gbọ́. Ẹ jẹ́ ká lọ. Ẹ jẹ́ ká lọ. Mo ń dúró díẹ̀ níta.
Ọlámídé bàbá.
Ẹ fi ẹ lẹ̀.
What's the feeling like? Lóde tó pẹ̀sẹ̀ gbẹ̀bí one. Idiot.
Ó love bọ̀bọ̀ yẹn. Ó love ẹ̀.
Wọ́n àti ta ni?
Ó love ẹ̀.
Ibi gbogbo ló gbà lágbára o. Ẹ bá dùn ó pàṣẹ wọ́n. Ẹni òṣìṣẹ́ ò lówó lọ́wọ́. Ẹ bá dùn ó pàṣẹ wọ́n. Ìdí iṣẹ́ ẹni láti mọ̀ ní lọ́lẹ̀. Ẹ bá dùn ó pàṣẹ wọ́n. Taxi driver, corporate driver. Ẹ bá dùn ó pàṣẹ wọ́n. Ìyànjú lẹ̀dá ń gbà ó, ojoojúmọ́ ló ń rẹni. Bá ò gbìyànjú bí ọ̀lẹ láàárín. Bẹ́ẹ̀ ni ẹni òjò pa tọrùn ọ̀pá, ebi ló parun wọn. Ẹni tí kò bá lè jìyà tó kún inú wàhálà kò má lè jẹ gbádùn ọ̀rọ̀ tó kún inú àmú. Bí àkókò bá sọ̀gì láì dáwọ́ dúró, ó pẹ́ bóyá rí nǹkan gbà lọ́wọ́ igi. Bá ò dẹ́kun ìgbìyànjú, bó pẹ́ akitiyan á dópin. Iṣẹ́ níṣẹ́ jẹ́. Ẹ bá dùn ó pàṣẹ wọ́n. Bá a débi iṣẹ́ ṣíṣe là ń ṣe. Ẹ bá dùn ó pàṣẹ wọ́n. Ọmọ ọ̀lẹ láyé ó gbà. Ẹ bá dùn ó pàṣẹ wọ́n. Ibi gbogbo ló gbà lágbára o. Ẹ bá dùn ó pàṣẹ wọ́n. Ẹni òṣìṣẹ́ ò lówó lọ́wọ́. Ẹ bá dùn ó pàṣẹ wọ́n. Ìdí iṣẹ́ ẹni láti mọ̀ ní lọ́lẹ̀. Ẹ bá dùn ó pàṣẹ wọ́n. Taxi driver, corporate driver. Ẹ bá dùn ó pàṣẹ wọ́n. Iṣẹ́ níṣẹ́ jẹ́. Ẹ bá dùn ó pàṣẹ wọ́n. Bá a débi iṣẹ́ ṣíṣe là ń ṣe. Ẹ bá dùn ó pàṣẹ wọ́n. Ọmọ ọ̀lẹ láyé ó gbà. Ẹ bá dùn ó pàṣẹ wọ́n. Ibi gbogbo ló gbà lágbára o. Ẹ bá dùn ó pàṣẹ wọ́n. Ẹni òṣìṣẹ́ ò lówó lọ́wọ́. Ẹ bá dùn ó pàṣẹ wọ́n. Ìdí iṣẹ́ ẹni láti mọ̀ ní lọ́lẹ̀. Ẹ bá dùn ó pàṣẹ wọ́n. Taxi driver, corporate driver. Ẹ bá dùn ó pàṣẹ wọ́n.
Ẹ jẹ́ kí n jẹ́ kẹ́ mọ́ ó dọ̀ púpọ̀. Ọ ó dà, mo ti gbọ́. Káká yà sọ̀fọ̀ lónìí dédé owó onírẹ́ gbà ní mi. Ẹ má ṣiṣẹ́ lónìí rẹ. Mo ti gbọ́ o. Ẹ fẹ́ ṣéǹjì, ẹ ṣéǹjì, ẹ ṣéǹjì àmúyẹ èjì ṣé torí tọ́ mo tán èsì ẹ wá sọ fún ẹ náà ẹ fẹ́ ṣéǹjì. Ẹ wo, ẹ má bínú jáde. Bàdó Ọlámídé.
Wàhálà ti tiẹ̀ ni èmi ò béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀. Wo bí ibi tá à ń lọ lé ní pọ̀ o. Wàá kọ́kọ́ gbé wa yà sí Shoprite náà. Àti bẹ́ẹ̀ wàá gbé wa lọ sí Surulere. Then from Surulere wàá gbé wa yà sí Apapa.
Ó dà, ẹ jẹ́ kí n Ọlọ́run ọba kiri ẹ̀ṣẹ̀ mi ẹ lè sí ṣe wọ́n máa rìn lọ́jọ́ ìbí pọ̀nà àfìgbà rẹ̀ dẹ́rẹ̀ lọ́jọ́ ìbí tí ń pọ̀nà àyè wọ́n máa bá àgbàkú, wọ́n máa ti pàdé àgbàkú o. Àgbàkú rẹ̀ ṣe ọkùnrin ṣe méjì mẹ́ta nìkan tó mí kiri ẹ̀ṣẹ̀ mi lè sí ṣe.
Ọlọ́run ọba, kiri ẹ̀ṣẹ̀ mi. Mi ò kí n ti ṣe kí n ti fà ibi tí n ti forí fọ́ kọ́fọ́ lé àgbọn. Ṣé kò ṣe fẹ́ máa rí lọ́rìn kẹ́? Ọlọ́run ọba, ayé yìí ti ń tójú sú mi bọ̀. Ó ti ń tójú sú mi bọ̀. Èmi náà yé mi. Èmi wá díẹ̀ ní ìrìnjẹ́ lọ́mọ mi lè rẹ̀ ní gbòòrò ní èmi náà yé mi. Ní Ọlọ́run ọba, ṣé mi ṣe fẹ́ máa bọ́ lọ́rẹ̀? Bí mi ṣe fẹ́ máa bọ́ lọ́rẹ̀, àkọ́rọ̀ ẹ̀ tí mi tójú sú mi lọ. Ọlọ́run, Ọlọ́run, ó ti ń tójú sú mi, mi máa bí méjì. Ọkọ̀ sórí mi bí, ọkọ̀ rìn bí lè ti ṣaláìsí. Àṣàbàrà méjì mi ń gbé láti jọ yìí. Láì mọ́ sọ́fọ́ abara méjì ń gbé. Ọ̀rọ̀ wọn tẹnu mọ́ lójoojúmọ́ sọ́fọ́ mi gbọ́dọ̀ ṣe aláìmáa wà gbé wọn. Ah! Mo ti dọ́kọ́ lè dálé mọ́. Mo ti dọ́kọ́ lè dálé mọ́ Ọlọ́run. Kí n ti forí kó. Kí n ti forí kó. Kí n ti forí kó èmi láyé mi. Èmi lè yẹ lọ́wọ́ dédé nìyẹn máa ń gbé mi náà tún kọ́ lọ́wọ́ Ọlámídé the big driver. Ọlámídé the big driver. Ọlámídé the big boy of the driver. Èmi taxi driver mi wá dẹ̀ ní lọ́wọ́ mi gbé ó abala méjì. Mo ti gbọ́. Mo ti gbọ́ o.
Ẹ káàsán. Ẹ wá ń bì lálẹ́ bèrè.
Ṣé ẹ rántí ojú mi mọ́ ni? Sísá Tọpẹ́, èmi ń ra ni máa ń gbé ètò kẹfọlákẹ́ ohun tó ti rónkẹ́ níbẹ̀.
Rónkẹ́ tó kẹ́ Fọlákẹ́ níbí báyìí.
Sísá Tọpẹ́, ẹwọ ẹ fi àwàdà lè jáde, ẹwò dé mi bọ̀ yẹn wà nínú mi bọ̀ yẹn wà rárá, ẹjọ́ ẹjọ́.
A máa ń pè lárí màmú. Ẹ wá bí mo lẹ́ ń lọ. Ta ló ń jẹ́ Rónkẹ́, ta ló ń jẹ́ Tókẹ́, àbí orúkọ wo lẹ́ ń dá? Mi ò gbọ́ orúkọ yẹn.
Ẹ wọ ẹjẹ yẹn padà kẹ́ máa má ṣàwàdà nínú fún abẹ́ ọ̀tọ̀ ẹ jẹ́ kí n larí àwọn ìmọ̀ abiri máa ń gbé ní mẹ́lójoojúmọ́ jáde.
Ẹ máa gbà mí kẹ́ ẹ. Ọkú mo ní mi ò mọ̀ yín, mi ò dẹ̀ rí yín rí. Ṣé ìgbédè ni? Ẹ wọnú kọ́ńpáùndì yìí dáadáa, kò sẹ́ni ọkọ tó ń jẹ́ Tókẹ́ bí báyìí.
Ilé ìṣe ilé ìlú tí máa ń gbé ní kí máa páàkì síta kí máa sọ fún ọ ẹ lò ẹ mẹ́ràn tí ọjọ́ rẹ sọ fún ẹ béèrè owó náà mi sọ fún mi nẹ̀ jìnnà wọ̀ èmi nǹka.
Èmi.
Èmi ẹ Ọlámìdé ni máa ń gbé àwọn Rónkẹ́ tó ti tó ń kẹ àti Fọlákẹ́ níbẹ̀.
Ó dẹ̀ pé ẹ wà confused. Tó bá jẹ́ pé tó kẹ́yìn àti wá ń kẹ́yìn àbí whatever tẹ́ bá pè wà mí bà, ẹ kó wọn, ẹ wọlé kẹlẹ́ kó wọn.
Ẹ̀hẹ́n, ẹ máa ṣàwàdà òṣì.
Ó mà dẹ̀ ń lọ kẹ́ lóòótọ́. Ọ̀dẹ̀. Tọ́pẹ́ kọ̀ tó kẹ́yìn. Ọkú ọkú ṣọ́kú ìwà òkè ṣá. Kó má tẹ̀jẹ́ kó tẹ̀ sí dànkọ́lẹ̀ nílé tó jẹ́ wípé ìyá lálẹ́ gan ṣì ń wéyàn tó máa fi síbẹ̀ ni. Àtẹ̀mọ̀ bí ó tẹ̀ sí dànkọ́ sílẹ̀ báyìí fúlù ẹsẹ̀ lọ́wọ́ inú ilé ọ̀hún o.
Àrè mọ́tò tó yẹ kó ṣe àìmí nádùú dédé rùn bọ́bọ̀ ẹ́ ó yẹ kó ṣe àìmí dán bí máa ṣe ṣe ra ẹ́ bí máa ṣe ṣe ra. Hello, hello, Táyé, Táyé mẹkáníìkì, ìmọ̀tò mi máa ọbọ̀jẹ̀ lọ́nà ẹni lò náà ni. Jọ jẹ́ kí n gbé ẹ padà, máa gbé ẹ padà, jọ jẹ́ kí n gbé ẹ padà, jọ ẹ ká lè jáde.
Ẹ kalẹ̀, kí ló ṣe mọ́tò yín?
Bọ̀tún ẹni sọ wọ́n yìí ń ṣì bọ̀ nẹ́tì mọ́tò ó bá jẹ́ nǹkan yóò nẹ́ 40 édè nẹ́ 40 látàrọ ní ti gbé bọ́ ibi ìrùn ti dákẹ́.
Ẹ jọ, ṣe lè gbé wa dé Ìkẹjà?
Àrí àǹtí, ọ̀rọ̀ burúkú ní ẹrùn ẹ. Mo sọ fún mọ́tò nẹ 40 ẹ kí n gbé ẹ lọ sí Kẹjà, ẹ sì mọ́tò rẹ̀ bá ṣiṣẹ́ má fi gbé ẹ lọ Kẹjà, ẹ sì máa sọ̀rọ̀ ẹ̀ gan. Ẹ mi láì kiri ẹ jọ kẹ́ ẹ má mú mi ṣe rẹ jọ.
Ọ̀rọ̀ la ṣì ń sọ, ẹ farabalẹ̀, a lè help yín kí mọ́tò yín ṣiṣẹ́.
Ṣé ẹ jẹ gẹ́gẹ́ bí ta ayé ìjọba mẹkáníìkì? Ṣé ẹ ń ràn adán ẹnu ìsọfọ òun ẹ òun ní lọrin? Ẹjọ kó ní ọ̀nà owó ní owó tó jìnnà síbẹ̀ rà. Ẹjọ ẹ má mú mi ṣeré, kẹ́ mọ́ sọ wọ́n ẹnu ẹ má ṣe kẹ́ get out, ẹ kẹ́ take the shit.
Ẹ má doubt wa. Tẹ́yìn bá ti gbà láti gbé wa lọ sí Ìkẹjà, mọ́tò tí mò ń wò yìí á ṣiṣẹ́.
Ẹ jẹ́ mi tẹnu mọ́rọ̀, ẹ mi tẹnu sọ fún ẹ má ṣiṣẹ́, ẹ má ṣiṣẹ́. Ṣé ẹ jẹ́ mẹkáníìkì? Ṣé ẹ mú wíṣítà náà wà bí dán? Ṣé is there any wíṣítà around there fẹ́ fi jákì mọ́tò dán? Ẹjọ kọ́ ẹ má contribute to the problem rẹ̀ ń bọ̀ bọ̀.
Ẹ wo bó ṣe sọ fún yẹn gẹ́lẹ́ ni, àní kẹ́ má doubt wa, àní kẹ́yìn wọnú mọ́tò yìí kẹ́ start, kẹ́ wọ́n bóyá mọ́tò yìí ò ní start.
Dánwò ló bí yọkẹrẹ.
Ẹ jẹ́ mi tẹnu mọ́, ẹ mi tẹnu mọ́, ẹjọ́ kílẹ̀ gbèsè àyà gan. Ẹjọ́ kó ní ọmọ mú mi ṣeré o, kó sì ẹ jẹ́ kí n ṣe ọkàn, ẹ jẹ́ kí n tẹ́sí gbàgbọ́ rẹ̀, ẹ jẹ́ kí n tẹ́sí gbàgbọ́ rẹ̀ wò. Ẹ jẹ́ mi wọ́ mi Ọlámídé ẹ ti taxi driver òní ọ̀mú mi ṣeré o, ẹ jẹ́ kí n dán wò.
Ẹ àní kẹ́ wọlé sẹ́.
Mo ti gbọ́ àwọn ti gbẹ́ dúró. Ọlọ́run ẹ wò máa jọ ẹnu ojú mi nìgbò yẹ́. Ah! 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 Yeah! Yeah! Yeah!
Ṣe bí a sọ fún ẹ pé o ò gbọ́dọ̀ sá fún wa, o ò dẹ̀ gbọ́dọ̀ fiṣẹ́ ẹ̀ sílẹ̀.
Bí sàrún ẹ, mo ti wá ẹdẹ lẹ́yìn gbé, bẹ́ẹ̀ gbé bẹ́ẹ̀ mọ́ ẹ má sì bẹ́ẹ̀ o. Yẹ́!
Bẹ́ẹ̀ ni, a ti kó kúrò ńbẹ̀. Ní báyìí, kó ká lọ, kó tẹ̀lé wa lọ síbi tó ti máa gbé wa.
Tẹ̀lé wa ń sìn.
Yẹ́! Ẹjọ́ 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 ẹjọ́
Wo bẹ́ẹ̀.
Ẹ kí wo bẹ̀ ọ máa wo bẹ̀. Ó tẹ okùn ńlá, àwọn pè ní bẹ́ẹ̀ gandhi, ó tẹ okùn.
Sórí ibi torí yẹn, ibẹ̀ ló ti máa gbé wa látẹ̀lé lọ.
Yẹ́!
Bẹ́ẹ̀.
Hello! Hello! Ọ̀rọ̀ máa fọ ohun ẹlùkù mẹ́kọ́ ẹ pàrọ̀pàdé bí màá ṣe.
Bẹ́ẹ̀ tí mo rí.
Kí ló ń ṣe yín kó dìgbà tí n bá tó mọ̀ ṣe rí àjọ ràn package ni ṣe get so bọ́ọ̀ ìwà yẹn threesome ni màá padà lọ ṣe. Wọ́n ti fọ́ fún mi gan.
Ẹ jọ yẹrẹ ń bẹ́ ń lè má ṣe tírísàn jẹ́ kí n já ẹ tán. Ẹ wo èmi rè mọ́ di sọ́sọ̀ ọ̀hún rẹ̀ ń bọ́jọ́ o. Ẹ jẹ́ kí n jẹ́ kẹ́ ń mọ̀rìn bọ̀ ṣẹlẹ̀ ṣẹ́rí the introduction and the body and the conclusion dídí ẹ̀ ní máa sọ̀rọ̀ wọn àkọ́kọ́ níbẹ̀.
Ace! Kí ni nǹkan tó ń ṣe mí báyìí?
Nothing, mo kàn ń bá sọ̀rọ̀ ni.
Ta ló gba permission lọ́wọ́ ẹ̀ kó tó wá jókòó sí?
I was about to.
Àwọn ìṣọwọ́ kí n bá ti débé náà kí n máa tẹ̀ ọ̀nù lẹ́ẹ̀mẹ́ta, mo ti tẹ́ ọ̀nù tó ẹ̀mẹ́wàá. Ẹ́ òtútù rè mú nìyàn yìí, òtútù rè mú nìyàn yìí. Ẹ́ àkàlẹ̀ ọ̀hún yà lọ.
Arákùnrin,
Yàrá mo ti kí ẹ náà kàn yà lọ, ẹ káàbọ̀.
pẹ̀lẹ́. Èmi ló ń ṣe ní agbègbè tó wà yìí nídà yìí. Ìwọ wá gbọ́ ọwọ́ rẹ ni. Bọ́ ọ bá wojú aago ọwọ́ rẹ dáadáa, ọ rí i pé àjìn la wà yìí lóru jìnjìnjìnjìn ńlá wà. Tí ò sí.
Ẹ o bàbá ẹ mẹ́bìnú jáde yìí sọ̀wọ́ kí n gba àtẹ̀gùn wọ́n yẹn sọ̀fọ̀ yẹn wá gbàdá èmi dẹ́ rè. Òtútù yẹn ó bá mi nàrà mu sọ̀fọ̀ kí mo wá gbà àtẹ̀gùn gbé.
Ọdẹ yìí, ọwọ́ agbatẹ́gùn, ọwọ́ àfiná ilé rẹ lẹ̀, ó fi yàrá rẹ lẹ̀, ọ rí bí gbatẹ́gùn mọ́, ìtẹ́kù ló ti wá ń gbatẹ́gùn. Wo ọjẹ́ sọ tí ń ṣe ọ́ ká lè mọ ògùn tá a lò sí, torí kò sí ìfun kankan tó wà nínú òròmọdìẹ rẹ táwòdì òkè mi kíní yìí ọmọ sọ tí ń ṣe ọ́ mànà.
Ẹ o bàbá irun kún ṣe mi jáde yìí mo sọ̀fọ̀ kí mo wá gbà àtẹ̀gùn ṣé mi lè kúrọ̀ ọ̀run ẹ la sùn ẹ kẹ́ la sùn kẹ́ ń da àgbàdo yẹn kẹ́ ń ro mọ́ra dáadáa kẹ́ ń sùn tó sọ̀fọ̀ tútù yẹn pọ̀ níta ẹ la sùn.
Ń lọ wábì kan rèé sùn.
Ẹ la sùn, ẹ la sùn.
Ń kún nǹkan ò sí ọ́.
Irun kún ṣe mi mo dángájíá ẹ pẹ̀lẹ́.
Tọ́ kárí láyé. Àwí gbọ́ àfọ̀gbà ní mú wọn fi gbá járe bomi ẹnu. Àwí gbọ́ àfọ̀gbà ní mú mi.
Ẹ jọ sà, ẹ jọ sà, ẹ jẹ́ kí mi rí ẹ sà.
Ẹ kí ló dé o?
Èmi lè sọ fún ọrùn kún ṣe mi àmọ́ náà ohun tí mi ṣe mi o.
Nǹkan tí ń padà ń ṣe ọ́ báyìí.
Nẹ́sẹ̀ ní ó pọ̀ ohun èmi ṣe mi pọ̀.
Ọlámídé, mo ti parí iṣẹ́ rẹ o, owó rẹ ti dé.
Owó mi ti dé.
Mo kọrin ṣìkìṣìkì máa mì, owó dé, ṣìkìṣìkì máa mì, owó dé.
Owó dé, owó dé. Owó má dé. Ẹ wò ẹ wà ẹ jọ ẹ jẹ́ kí n jẹ́ béèrè kọ́ ṣọ́kàn náà rún ẹ àkọ́kọ́ ẹ wò bẹ́ẹ̀ ṣe mú wọ́n mi rè mú mọ́ sọ fún mo ti tó ṣì gan o mo ti tó ṣì lè jẹ́ sọ́wọ́ kí n mú rè mú mi sọ́wọ́ kí n máa bọ̀nà lọ́rùn ẹ. Ẹ wò náàárọ̀ nọ́sàn nálẹ́ obìnrin rè ń bọ́ mi o ìyẹn aya rè ń fẹ́ sílé àwọn ìyá ìyàwó àwọn rè ń fún mi lóúnjẹ àròsàn ní mímú àwòsàn fún àá ṣó yẹ kó rí à èmi rè jẹ́ sọ́fọ́ àwọn ń ba fún mi ọmọ yẹ fún mi rè bí mi ní lìṣàn kóbìnrin ẹ kọ́ máa bọ́ mi àmọ́ kí ni ẹ̀ dùn mí pọ̀ mí gbèsè ara ẹ jọ ṣé ẹ ṣú ọ̀sọ̀fọ̀ owó mi ti dé wọ́n ṣú ọ̀sọ̀fọ̀ ATM ti tọ́ sọ́dọ̀ mi wọ́n ṣú ọ̀sọ̀fọ̀ bàbá gọ̀dú píkì kọ́ọ̀lù mi.
Ọlámídé, iṣẹ́ rẹ ti tán.
Ọ̀rọ̀ ti dé.
Ọ̀rọ̀ ló kù lọmọ nákọ̀ tó bá wọn lówó dèdí ròkù.
Yé kí n nà mọ́tò kí n nà mọ́tò kí n máa nà mọ́tò kí ẹ jẹ́ kí n lọ sí Lagos Road Ìkòròdú ńlá Spotec kí n la Novensa Leather Street ìjẹ́ sọ́fọ̀ kó ní ọ̀tẹ̀ bọ̀tìn bóńbóm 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 màá dì mọ́ ẹ̀ bóńbóm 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 rẹ̀ ẹ jẹ́ kí n ra Toyota Camry envelope màá fún ẹ orí 1 million tá yẹn màá ra yẹn lọ́dọ̀ àwọn Fatai ọ̀dọ̀ alàgbà táyé rè nọ́nà Lagos Road ẹ̀ màá gbé ẹ̀rùn ẹ kẹ́ kúrò níbi rẹ̀ gbé. Ìrún ọ̀n tọ́ ẹ̀ ṣé èyí sọ̀fọ̀ yẹn ń jàgà mi èyí sọ̀fọ̀ sàkà máa jí rẹ̀ ń lò.
Oníṣẹ́ kan tí ń gbè fún ọ, ọṣẹ ni ó fi wẹ̀.
Ọ̀sẹ̀ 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 ok.
Òpópónà márosẹ̀
Òpópónà márosẹ̀, òpópónà márosẹ̀ ẹjọ òpópónà nọ́ba kiri yẹn à ní àyè gbàmí street nọ́ba kiri yẹn à.
kò ní nọ́mbà.
Ẹnẹ nọ́mbà bó ṣe jẹ́ òpópónà márosẹ̀ Òpópónà márosẹ̀ àwọn ọ̀rẹ́ mi lọ sí Ìbàdàn Express Road. Kò lè ṣe Redeem Christian Church of God àbí àwọn Mountain of Fire àbí àwọn Redeem. Ó ti yé mi.
Kó sá ti dópòpónà.
Ó ti tàn, mo ti gbọ́.
Bó o bá ti fọṣẹ ìwẹ̀, owó rẹ ti dé.
Ó ti tàn.
Ó lówó ti hà.
Ẹ jọ̀ọ́, aago mélòó mi máa wẹ ọṣẹ yẹn?
Aago 1 òru ni.
Aago 1 òru, aago 1 òru, aago 1 òru àmì ṣèkà bàbá kí n wẹ ọṣẹ yìí. Òde ayé lójú sọfọ ọ̀rọ̀ ọ̀la ń máa wẹ̀ nínú owó àì kí n máa bú owó pùà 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 kí n máa nà máa sọ fọ ya I don make money o ya God win ṣé èyí máa sọ̀rọ̀ yẹn.
Bí ò bá rí bẹ́ẹ̀ kọ́ pa mí.
Ó ti tán ọ̀rọ̀ tí kú ṣe Rasputeki.
Olúwatókẹ́mi the law, where are your sisters?
They are coming. Daddy, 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 daddy. I'm telling Ronke that doctors are better than teachers. But she's telling me that teachers are better than doctors. Daddy, who is the best?
Both are the best, but teacher is the foundation. Ẹ̀kọ́ tí òun tíṣà tó bá kọ́ wọ doctor, òun náà ló máa kọ́ òun the law. Teacher is the best.
Daddy.
I told you I'm the best.
See, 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 we are already late. Grandma is waiting for us.
Ẹ jẹ́ fílẹ̀ jàre, ẹ jẹ́ fílẹ̀ jàre.
Kí ló dé? Ṣé bí bá ń mọ̀ wọlé ìta ló ti máa pariwo ni?
Ẹ dá padà, yẹn ká má sọ o, yẹn ká má sọ. Ẹwọ ẹ̀jẹ̀ kí n jẹ́ kẹ́rin aláìsàn kan dáadáa ṣe ẹrù kí n bá ti pariwo gan dédé dédé nu àtúnṣe kí lè fi jóná dédé rà dédé dùnà má gbọ́. Ẹ ti yàwó ẹ̀dán ẹ sì dédé promise ẹ promise ọ̀fọ̀ kí n bá ti fi ọṣẹ yẹn wọ̀ dédé náà má wọ ẹ wò bí mo ṣe wá bí ara kọ̀ọ̀kan ẹ wò owó rí ya ìyàwó mi gbé ní ìwà gbé aṣọ kẹfẹ kẹfì ṣe oògùn owó orin bọ̀ wá o. Ẹ jọ àkọ́kọ́ níbẹ̀ bá mi kó dédé owó yẹn ká má pàdé mọ́. Ẹ bá mi kó owó yẹn ká má pàdé mọ́. Ẹ má bẹ̀ nẹ́rù rẹ̀ ṣe.
Gbogbo rẹ tí mo ṣe fún ọ, ìjà dáríwó ló fi wá fẹ́ ṣe mí lóore ni.
Àbáyé yẹn fẹ́ bọ́jà àbọ̀ lórí burúkú yẹn àwọn tí yàwó rẹ̀ ni àbọ̀ sọ̀pọ̀nà fẹ́ pọ̀ ẹ dán àbáyé yẹn fẹ́ lùwà àbí ẹ máa bọ́ọ̀rùn ẹ dán ẹ ṣe òrèrè mi èmi rè jẹ́ lọ́wọ́ níwọ̀wò rẹ̀ mọ́ ọmọlúwàbí ifá kíyè fún mi gbọ́gbọ́ sọ́wọ́ mu láwẹ̀ ní wọ́wọ́ ní ojú títì nígbà tí wọ́n ti bọ̀ mí jà èmi bẹ̀rẹ̀ sí wọ́n dédé nìyẹn lọ mọ́tò fi bọ́ọ̀rọ̀ tẹ́lá àwọn ọ̀rẹ́ lọ́kọ̀ mi náà ṣé ìmọ̀ ló gbòòwò ṣe ẹ̀ àwọn ẹ̀sùn dáadáa ẹ̀ wò ìmú ẹja o ó tẹ̀ ti yé mi ó ti yé mi ṣe ẹ wò ẹ wò mi ẹ wò ẹ wò owó yẹn pọ̀ o olórí burúkú yẹn kẹ́ ẹ wò ẹ ló ṣe nótù fẹ ọ̀nì ìfẹ́ iléeṣẹ́ jẹun ẹ bá sọ fún ẹ lánàá àbó kẹ́ ẹ bọ́ sí Jẹ̀bú àwọn lọ aṣọ ọmọ àwọn àwòrè bá orúkọ wọn bá pé ẹ òfun ẹ nọrùn òfun ẹ nọrùn èyí fún ẹ nọrùn nígbà má padà wà bí nígbà má ẹ máa bọ́ mu ẹ̀yin olórí burúkú ẹ̀ kó wa dúró owó bàtàbàtà wọ́n lè ṣiṣẹ́ kọ́mọ iṣẹ́ kó nìyàn kan nà ẹ́ bí $100 million ká má pàdé mọ́ dédé Benz, dédé Range Rover, dédé Toyota Camry in promise nígbà má padà wà bí nígbà má padà wà bí kẹ́mọ́ bí kí ni ṣe kàmínà mi jẹun láti jẹta o.
Pariwo. Àìlọ́jú mọ́ wo lọ́rùn ló tún fẹ́. Ó fún mi lọ́rùn. Nǹkan kan ti wọ́n bì kan nù. Àbọ̀mọ yìí ò ṣàṣẹ yìí mo ṣe ní òòṣà ni.
Èmi náà yé mi, èmi náà yé mi. Dédé dédé ni ọ̀rẹ́ bá ń pàrọ̀ kákàkiri Ọlámídé taxi driver, Ọlámídé taxi driver, the good driver. Wàdí Ọlámídé rè ń gbé òkú Ọlámídé gbókùgbókù èmi mo ti rọ bó wáyé o ẹ mo ti dọkọ́ lé délé délé dálé mọ́ o ẹ ọ̀rọ̀ lórí hàn ọ̀rọ̀ ayé mi má jẹ́ kó dàbí ti Sọ́ọ̀lù, ọ̀rọ̀ ayé mi má jẹ́ kó dàbí ti Sọ́ọ̀lù. Ọ̀rọ̀ mi ti padà di ti Sọ́ọ̀lù ráì torí Sọ́ọ̀lù òun ti padà di yọ̀ mo ti ń gbókù àì ọ̀rọ̀ mi ti di Sọ́ọ̀lù. Ọ̀rọ̀ ayé mi ó dọ̀wọ́ Ọlọ́run, ọ̀rọ̀ ayé mi má jẹ́ kó dàbí ti Sọ́ọ̀lù.
Kí ló wá dé? Kí ló fariwo?
Ṣílẹ̀kùn fún wa náà, ṣó fẹ́ ká ṣílẹ̀kùn fúnra wa ni gbogbo yẹn ranjú.
Ló tún wọ̀
Ó fẹ́ rí dọ́bù.
Ṣáà rọra o, má lọ fẹ̀mí kọ́ mi. Tó bá dẹ̀ rò pé mi ló fẹ́ fi kọ́ mi dáadáa ló máa fi kọ́ mi. Àánú ẹ̀ ló ṣe mí.
Ó dàbí akọ aláǹgbá.
Ọmọ ṣe o. Àṣà ń bẹ́yẹlé ṣeré ẹyẹlé ń jó. Àṣà ń bẹ́yẹlé ṣeré ẹyẹlé ń yọ̀ o. Ẹyẹlé ń yọ̀ ṣẹ̀ṣẹ̀ o. Ikún ń jọ̀gẹ̀dẹ̀, ikún rẹ̀dí. Bẹ́ẹ̀ ìbá ṣe pé ikún rẹ́ni sọ fóun pé ọ̀gẹ̀dẹ̀ tóun ń jẹ ọ̀nà àtijọ́ àjòrọ̀rùn òun ni. Ó mà ṣeé ṣe kọ́mọkùnrin yìí ó dẹ̀yìn lẹ́yìn iṣẹ́ láabi tí ń ṣe yìí.
Láwọn èèyàn lọ́sàn-án, nǹkan míì lóru. Ah! Àìlákìyèsí ọmọdé yìí ó mà kùn díẹ̀ káàtó. Ẹ sọ fún gbogbo jẹyẹjẹyẹ kó mójú kó lára gún. Ẹ yà àwọn afẹ́rẹ́ gẹ́gẹ́ níyẹ̀. Àwọn ìyá mi ògúngún ní sọ̀tàn pé gbajẹ́ kárí.
Wọ́n tún bàlẹ̀ níbàyìí.
Ẹjọ tó lọ́rọ̀.
Wọ́n tún ìbàdí wá gbàdájọ́ ẹ̀.
Ẹ má jẹ́ kí wá ọbẹ̀ tí wọ́n fi gé fíṣì náà. Ẹjọ.
Ẹ sọ̀kalẹ̀ láti bẹ̀rẹ̀ sí. Sọ̀kalẹ̀ kọ́ gbàdájọ́ ẹ̀. Irú ọ̀rọ̀ òṣì wo ló ń sùn mí báyìí? Ẹ̀ ládùn lẹ̀ sí báyìí ẹ̀ ń sún òṣì. Ṣé àwọn kókò sí fọkànbalẹ̀ fọ́níṣẹ́ ibi ni? Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ níbẹ̀ ṣe wà yẹn o. Èyí tẹ́ rí lójú oorun yẹn díẹ̀ kékeré ni, díẹ̀ kékeré kékeré báyìí ni màá máa pa yín lọ. Ẹ̀yin ìka àgbàyà òṣì yìí. Wo. Ẹgbẹ́ ní sọ̀hún jáde ẹ̀kẹ́ start mọ́tò kẹjá lọ. Níṣẹ́ ibi òṣì.
Ibi gbogbo ló gbà lágbára o. Ẹ bá dùn ó ká ṣẹ́wó. Ẹni òṣìṣẹ́ ò lówó lọ́wọ́. Ẹ bá dùn ó ká ṣẹ́wó. Ìdí iṣẹ́ ẹni láti mọ̀ ní lọ́lẹ̀. Ẹ bá dùn ó ká ṣẹ́wó. Taxi driver, corporate driver. Ẹ bá dùn ó ká ṣẹ́wó. Ìyànjú lẹ̀dá ń gbà ó, ojoojúmọ́ ló ń rẹni. Bá ò gbìyànjú bí ọ̀lẹ láàárín. Bẹ́ẹ̀ ni, ẹni òjò pa tọrùn ọ̀pá, ebi ló parun wọn. Ẹni tí kò bá lè jìyà tó kún inú wàhálà, kò má lè jẹ gbádùn ọ̀rọ̀.
A dúpẹ́ fún Ọlọ́run ọba torí pé nǹkan tá a sọ pé a fẹ́ dà lẹ́nu òun náà láti dà yìí. Ọpẹ́ ló tó sọ Ọlọ́run.
I'm telling Ronke that doctors are better than teachers, but she's telling me that teachers are better than doctors. Daddy, who is the best?
Both are the best, but teacher is the foundation. Ẹ̀kọ́ tí òun teacher tó bá kọ́ wọ doctor, òun náà ló máa kọ́ òun the law. Teacher is the best.
Daddy.
I told you I'm the best.
See, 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 we are already late. Grandma is waiting for us.
Well, I am now a lawyer. Fún ìdí èyí, mọ̀ mí kó tó dán mi wò. Nítorí pé wàhálà àti ìjọ̀gbọ̀n òun gangan ló ràn mí lọ́rùn jù.
Of course, I know from the start láti mọ̀ pé mo fẹ́ràn ìjọ̀gbọ̀n. Well, a toast to that.
Cheers.
Cheers. Well, having said all, èmi fẹ́ máa lọ síbi iṣẹ́ because mo ní patient tí mo fẹ́ attend sí nírọ̀lẹ́.
The doctor.
Oh yes, that's me. Bá mi pe bàbá driver yẹn.
Ah no, kí ló tí gbogbo àkókò ṣe jọ lọ?
Òótọ́ mà ní, ẹ jẹ́ ká jọ máa lọ síbi iṣẹ́ yín, táwa bá débẹ̀ àwa máa padà bọ̀ wá sílé.
Ṣé fẹ́ bá mi attend sáwọn patients mi ni?
Ẹ já jọ lọ. Ẹ já jọ lọ jàre.
Hold on. Ẹ ká lọ kẹ́ wá lọ gbé wa jàre kẹ́ wọ́wọ́ mọ́tò. Kẹ́ ẹ́ kí ni? Oh, serves you right. Ìwọ ò ní gbà tiẹ̀, èmi máa gbà tèmi.
Mi ò dẹ̀ fẹ́ gbà o, mi ò fẹ́ gbà o, mi ò fẹ́ gbà o. Orí bóyá ṣe. Ó dẹ̀ pẹ́nu dè náà.
Inú ti tèmi ṣẹ̀ṣẹ̀ wá dùn báyìí ni.
Ó tí sìn wá. Bẹ́ẹ̀ ni, tó bá tún dé ọ̀run tán, ó tún máa sìn wá ni. Ó máa sìn wá láyé, bó ṣe sìn wá láyé, ó tún máa sìn wá lọ́run ni. Ó tí ì rí nǹkan kan.
Kò sí ìsinmi fún ẹni tó bá ń hu ìwà ìkà.
Bẹ́ẹ̀ ni.
Mission accomplished.
Bí ìgbà bá ń gbani, ká rọ́jú o, ìgbà ṣì máa gbani. Kó dùn, kó pọ̀, kó pẹ́, ọwọ́ Ọlọ́run ṣáà ló wà o. Ojú tó rí bí tó rí bí tí kò fọ́, dájúdájú ire ló máa fi rí.